Ọkùnrin ìlú náà sì fún Èlíṣà pé, kíyèsí, ìtẹ̀bí òní dára bí olúwa mi ti rí, ṣùgbọ́n omi burú, ilẹ̀ sì sá.
The water is good, but the land is barren.
Àwọn wo ló sọ?
Who are the ones that speak there or talk there?
Àwọn ọkùnrin.
Those are men.
Tí Ọlọ́run bá change orílẹ̀-èdè
The Lord will change the situation of this nation.
Àwọn ọkùnrin gbọ́dọ̀ bọ́.
Men must be free.
Tí ọkùnrin ò bá ti bọ́,
If men fail to free, This nation will be in problem.
orílẹ̀-èdè dàrú. Ìdílé dàrú.
The family are scattered.
Bí Ọlọ́run bá tún orílẹ̀-èdè ṣe.
Except God amend this nation.
Bí Ọlọ́run bá tún orílẹ̀-èdè ṣe.
If God will amend this nation, it's going to start from family, from home.
Inú ìdílé ló ti bẹ̀rẹ̀. Inú ìdílé ló ti bẹ̀rẹ̀.
It's going to start from family.
Bí òmìnira orílẹ̀-èdè yóò bá wà,
If the deliverance of this nation will start from It's going to start from family.
inú ìdílé. Ó pe orúkọ Jésù.
Shall we call of Jesus?
Ó pe iná tọ̀.
Call fire.
Iná bọ́ọ̀lù mi.
Fire fall upon me.
Ògidì mi jáde wá.
Let my real man come forth.
Ògidì mi jáde wá.
The real man in me come out.
Èmi kọ́ lélẹ́yìí.
This not me.
Olúwa pààrọ̀ mi.
God change me.
Ó yá dọ̀.
Amen.
Ẹ jẹ́ pray. Èmi náà wò.
Better pray, don't look at me.
Ẹ jẹ́ gbàdúrà.
You better pray.
Èmi kan gbàdúrà.
Our Father is also is praying.
Mo ní àfojúsùn ibi tí mo ń lọ.
I have a focus where I'm going.
Mo ní àfojúsùn ibi.
I have a focus on that place.
Mo fẹ́ wọ́n gbàdúrà.
I want you to pray.
Èmi máa ń ké ní o.
One need to shout.
Wòlíì kan pè mí láti US lánàá.
There's a prophet that called me in US yesterday.
Láti US. Mo dẹ́lẹ́ mo break lọ.
When I go down, I was praying.
Mi kì í sùn.
I never sleep.
Gbogbo òru èmi message tí mo fẹ́ lọ l'Àbújá mo kọ.
Throughout midnight, I was writing the message I'm going to use at Abuja.
Special grace of God. Next week I will be in Abuja for a Thereafter I will be in Lagos for a week.
Now, after the week later, And mo ń bọ̀ nílé fún ìsọjí mi.
I will come back home for another one. Nígbà tí gbogbo èèyàn bá ti ń bẹ́ lé ayé rẹ̀ ọ̀dà. Gbogbo èèyàn máa bọ́ lé.
Everyone is feeding you at home, your life is bad.
Èjì yìí.
You are not human being.
Nígbà tó bá ti ń gbé gbogbo kọ́.
When you are responding, answering all calls, You are ordinary man.
Èèyàn lásán. Lẹ̀mí máa.
A mere man.
Èèyàn lásán.
You are a mere man.
Àwọn ẹ̀ka nìkan wá gbẹ́ni ẹ̀ dáadé àti bẹ́ẹ̀ látàárọ̀ ẹ̀ kẹ́kẹ́.
Daddy, we have been calling for long.
Fóònù yìí ò lọ.
Your phone is not working.
Wọ́n á sọ fún pé nọ́mbà ọmọ ológo wà available all the time.
The glorious child phone never be available all the time.
Wà á pè díẹ̀ nìkan mọ́.
You have to hold somebody.
Bàbá wa wo èjìká báyìí kò gbọ́ lé.
Hold it very well. Oh, place your two hands on his shoulder.
Máa gbé lọ́lẹ̀ Jésù Olúwa wa. Ẹ jẹ́ sọ tó wí o.
Let me tell you our truth.
Àwọn tó darí lórílẹ̀‐èdè wọn gbà tó yìí.
The leaders of this nation, they are not praying as you are praying.
Sẹ́ni tó bá gbọ́ Tẹ́ bá gbọ́ ọ̀rọ̀ ẹ̀yẹ lòmí.
They are not wise as you are. If you hear some people's words,
Ẹ fẹ́ lè yìnbọn.
Ah, you almost shoot him.
Àwọn boys di senator.
How did you become? How did you become a senator?
Olùgbàdì National Assembly.
How did you come and become a senator in National Assembly?
Wọ́n ọmọ dòre mí.
They are dollar.
Àìjẹ́ gbàdúrà sá.
Let's pray.
Mo máa débẹ̀.
You will get there.
Mo lóò máa débẹ̀.
I say you will get there.
Wà á pé Jésù bí ara.
Call of Jesus like thunder.
Òyìnbó kan tọ̀ mí wá.
There is a white man that came to our father.
Àwọn ọmọ wọn ní ọjọ́ wa.
This is my follower.
Wọn Ọmọ ọlọ́kùnrin ẹ̀.
The When he I was laughing.
Mo rẹ́rìn. Mo ní àwọn yìí.
He said, "Ah, go ni."
Sọ láti ìgbà tó wọn fi query lé mi kiri gbà mọ́ ọ̀sán.
Do you remember the time that you chased me with a query here and there?
Prophet, that one has gone. Mo ní àwọn òkè lọ́wọ́ èmi wọ́n ti nà tí.
Ayé yẹn ti lọ. I remember now.
Ní kí tó dán lọ́nà bó ti yé jẹ wọ́n.
Before I answer you,
Ọmọ 20,000 èmi 20,000 lọ́wọ́
you brought 20,000, 20,000 for me to collect from you. Make it 50.
Ẹ gbà sà.
I keep take some. We pay all the fine of the query that we give to our father when he was serving under you.
Tí wọ́n bá wá bá mi after Sunday service, tí wọ́n bá pọ̀ báyìí.
When they call He Bringing all other white men is man.
Olólùwọ́ pọ̀ yòókù wa. Ta ló sọ fún ẹ pé òyìnbó kì í gbàdúrà?
Who tell you that white man never pray? That is marching on me. They are take it away. Amen.
Ẹgbẹ́ o.
Hear this.
Ìpàdé yìí, àkókò yìí ò tó ṣe.
This gathering with this time will never allow us.
Ẹ lọ mú ọjọ́ mi. Ọjọ́ pàdé.
Go and pick another day.
Ìṣọ́ òru gédégbé ní.
It's going to be a whole vigil.
Màá lè fi wákàtí 6 dín pẹ̀lú.
When I be able to minister unto people within 6 hours.
Èèwọ̀ ni ò gbọ́dọ̀ má dìde.
It's a taboo or for you not to stand up or to rise up by the grace of God.
Tí màá ní mọ̀ ká.
When I begin to count it,
Senator tí mo ti fi jẹ.
Senator that our father has put in position, it will be more than seven.
Alẹ́ méje. Gómìnà tó gbá ọ̀nà mi kọjá.
The governor that
Ògo tí wọ́n fi pamọ́ nù mí dà.
That glory, where that glory be kept in
Ó yá, jáde bẹ̀rẹ̀ sẹ́. Ó yá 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 yá. Mo fi ọmọ ọwọ́ ẹ̀mí ọkùnrin. Wà á mú ọwọ́ ẹ̀mí ọkùnrin.
Together as a man.
Ẹ wò mí o.
Look at me here.
Wa.
You don't come to this world by mistake.
Ibi ó gbà wá lóko ti tàn.
But the place that you come from through is the one that is going to
Mi ò ṣàyè wá. Ilé ni mo ṣìyà o. Mi ò ṣàyè wá. Ilé ni mo ṣìyà. Ogun ilé tí mo ṣìyà jáde lára. Mi ò gbọ́.
Wrong family. Wrong family.
Mi ò ṣàyè wá. Ilé ni mo ṣìyà o. Mi ò ṣàyè wá. Ilé ni mo ṣìyà o. Ogun ilé tí mo ṣìyà jáde. Mi ò gbọ́.
In the Bible.
Nígbà tí mo travel sí German country,
By the time I traveled to German country,
wọ́n dé Mount Nebo.
When I got to Mount Nebo,
Dé ibi tí Mose ti parí iṣẹ́.
I go to where Moses finished his work.
Mo kọ́ travel lọ sí Petra.
I first of all traveled to Petra.
Mo débi tí Mose ti pe omi jáde náà.
I got to where Moses called out water from the rock.
Orí òkè pátápátá ni.
That is a peak, the peak of the mountain.
Gbogbo àpáta ọ̀nà ò ga jù báyìí lọ.
All the mountains not more than this level.
Kọ́ra fọ́ sí méjì wáyé lómi.
Just touch it like that, and the rock was gushing out.
Wọ́n máa padà ní Nebo.
By the time we go back to Nebo,
Orí òkè yìí wáyé.
I beheaded that mountain.
Níbi sìgá mo wò báyìí.
I look at it very well.
Bí wọ́n ṣe lè parí iṣẹ́ ni.
This where Moses finished his work.
Wọ́n á pè àdúrà kan.
I now call the prayer point.
Kó wọ́n wò.
All of them, they were looking at me.
Ṣé kí sẹ́ bí Mose?
It's not the spirit of Moses.
Ẹ bá ka Exodus chapter 2 verse 2 verse 1.
Exodus chapter 2 verse 1.
Léèfì kan sì fẹ́ Léèfì kan.
And Levi married another Levi.
Ẹ rántí pé Genesis 49 chapter 5 verse 5 àti fi Léèfì gégùn pé Simeoni àti Léèfì èèyàn ìkà ni wọ́n.
49. Simon and Levi, they are wicked. They have been cursed.
Bàbá bàbá wọn gbé kí ọlá mi mọ̀ sí wọn ní.
Their forefathers, Lord, so that my honor will not enter into this city again.
Inú ìmọ̀.
In them.
Torí òun rọrọ oníbínú ni wọ́n.
Because their annoyance, they are so wicked.
Ogun létí Mósè gbà wáyé.
The battle which is we reside in the family of Moses, It ended him.
Ó parí ẹ̀. 11 days to Canaan land.
Ọjọ́ 11 tó kù tí ó fi dé ilẹ̀ ìlérí.
Tó o bá dúró lórí òkè yẹn báyìí.
If you stand on that mountain like this, you looking at Jerusalem very close to you.
Ó máa wo Jerusalem lọ. Ó máa wo Dead Sea.
You be looking at Dead Sea.
After Dead Sea, Jericho.
After that, you see Jericho.
Inú Canaan Jericho wà.
In that place, you reside in Canaan.
Ẹ lọ́wọ́ sí Jerusalem.
Before you enter into Jerusalem,
Wà á pé Jésù tó.
You are going to shout from Jesus Christ.
Ogun létí mo ṣì.
The battle I come through, The battle I come through.
Ogun létí mo ṣì. Jáde lára mi. Ẹ̀kẹ́ mi ọkọ̀ ẹ̀. Ogun ilé wa.
The battle of my family.
Gbọ́dọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Ẹ padà lẹ́yìn mi. Ó pariwo.
Come back, from me.
Ẹ padà lẹ́yìn mi. Mo pariwo.
Shout.
Wà á pé Jésù.
You are going to shout of Jesus.
Wà á pé bí àrá.
You are going to call him thunderously.
Ogun lé bàbá mi.
The warfare in my father's side.
Ju ìràwọ̀ mi lẹ̀.
Leave my star.
Ju ìràwọ̀ mi lẹ̀.
Leave my star.
Ó yá àdúrà. Ẹ gbọ́ mi o.
Hear this?
Wọ́n lè má pa ẹ́.
They will not kill you.
Wọ́n lè má yọjé.
And they will disallow you to become somebody.
Ìsọjí náà ṣe yẹn àkókò yẹn kéré fún mi.
That crusade we are holding it, that time is too slow, it's too short for me.
Tí mo bá fẹ́ gbádùn iṣẹ́ gan-an,
If I want to enjoy ministration very well, I'm going to use wákàtí mẹ́ta.
màá lo 3 hours. Pé mo gbádùn sẹ́yìn díẹ̀ o.
I want to enjoy that ministration. I know that I minister indeed.
Wọ́n yẹ gbádùn mi.
You've not enjoyed me.
Ẹ gbọ́ kí ṣe gbogbo tó lọ́n sọ fún mi sọ.
There is not all things that God revealed to me, I'm revealing unto you.
Yeah. Kì í ṣe gbogbo tó lọ́n sọ.
It's not every revelation I receive, I tell you.
Ìta mi kéré.
That time is too short.
Ah, mo fi pè é.
I want you to pray.
Wo mi.
Look at me.
Wọ́n ti mú èmi náà mọ́lẹ̀ bíi jẹ́ gbàgbé.
I too have been chained down, tied down as you before.
Tí a bá gbàgbọ́ àwọn gbogbo wa lẹ́yìn tó bá mi ti bá ní kọ́ máa jẹ́ ewúro tútù wa.
When you pray in the bush, you are going to pluck bitter leaf.
Wọ́n ní daddy kí ló dé wọ́n ní bí ìtura bá wá ẹ máa wá ìyẹn.
Ask me, Daddy, why? If comfort is seeking for you, you seek for hardship.
Èèyàn kì í gbẹ́ gbàgbé àná.
One forgets to yesterday on time.
Pẹ̀lú tí Ọlọ́run sọ fún mi lónìí tí wọ́n sọ pé
With all what God has done for me today, if I say I received mercy, it's not a bragging or pride.
mo rí àdúrà. Ìṣe ti mìíràn. Mo fi kẹ́
I want you to shout.
A ó dá ògo ẹ̀ padà wá.
Your glory will be restored this morning.
Wọ́n gbé Jésù tó.
You are going to call on Jesus and begin to move around.
Ọmọ yìí bọ́ báyìí. Ògo mi ti bẹ́ yàrá àgbà.
My glory in the room of Your hands.
Mo wá tó bá lọ bí sẹ́yìn lára mo fẹ́ kí rí àmì ògo lára.
Up your hands. If you are going to your place of work this morning, I want that glory to manifest your life.
Èmi wá ní tàbítàbí.
I come here with sign of man.
Mo wá ní tàbítàbí.
I come here with sign.
Mo mọ wá.
You are going to be jamming your hands together.
Mo lè kọ́ ọ́ ní. Mo tún lè sọ ọ́ lọ. Bàlàbàlà Ọlọ́run tí mo gbé.
Mi ò sáyé wá.
Come to this world.
Ilé ni mo sì yà ó. Ogun ilé tí mo sì yà.
Battle of
Jáde.
Mi ò ṣàyé wá, ilé ni mo sì yà ó. Mi ò ṣàyé wá, ilé ni mo sì yà ó. Ogun ilé tí mo sì yà jáde lára mi.
Mi ò sáyé wá. Ilé ni mo sì yà. Mi ò sáyé wá. Ilé ni mo sì yà. Ogun ilé tí mo sì yà. Jáde. Ọ̀sán àti gbogbo agbára ẹ̀kẹ́ gan.
Pray will you shout without your
Májẹ̀mú ìpìlẹ̀ búburú.
The covenant of evil foundation.
Tó sọ mí dẹrú.
They are turning to a slave.
Olùgbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Jáde láyé rẹ̀.
Out of the
Ọ̀yọ́.
The covenant of covenant foundation.
Ẹ̀mí inú mi kọrin.
My spirit is singing this song. Time is going.
Ó ní ìgbìmọ̀ ẹlẹ́yẹ ojú àti yìí o lọ́jọ́ kan. Sọ bẹ́ẹ̀.
Spiritual.
Ìgbìmọ̀ ẹlẹ́yẹ ojú àti yìí o lọ́jọ́ kan.
One day.
Ogun ìdílé tó dojú kọ mí. Ogun ìdílé tó dojú kọ mí. Májẹ̀mú òkùnkùn tó halẹ̀ láyé mi.
Májẹ̀mú òkùnkùn tó halẹ̀ láyé mi.
Bragging.
Lórúkọ Jésù ẹ ó ṣègbé bí ti Fáráò.
Lórúkọ Jésù, ẹ ó ṣègbé bí ti Fáráò.
Lórúkọ Jésù ẹ ó ṣègbé bí ti Hẹ́rọ́dù.
Lórúkọ Jésù, ẹ ó ṣègbé bí ti Hẹ́rọ́dù.
Lórúkọ Jésù wọ́n borí yín.
Lórúkọ Jésù, wọ́n borí yín.
Oh my God. Ẹ jẹ́ bọ́ọ̀lù wọlé. Wá gbé gán.
You are going to shout.
Olúwa tí mo bá jáde sáwọn èèyàn láàárọ̀ yìí.
If I come unto people this morning,
Daṣọ ojú rere bò mí.
Father, cover me with the covering of favor.
Ní ìrọ̀lẹ́ yìí,
This evening, tell you of his covenant.
mo fẹ́. Ẹ jẹ́ bí náà
Let me ask you,
kí ni Sọ́ọ̀lù ṣe tí Dáfídì ò ṣe tó wọ̀ sí?
What did Saul committed that David have never been committed more than that of Saul?
Ṣé wọ́n kọ́ orúkọ ni?
He just made the sacrifice.
Ó ń jẹ́ wọn náà.
He made the sacrifice.
Ọ̀gbà ìyàwó ìyàwó ni.
He did not take another person's life.
Dáfídì lẹ́tọ́ níyàwó márùn-ún tó ẹgbẹ́ ó níyàwó mẹ́fà márùn-ún gbà.
David was not that have six wives.
Ọjọ́ ogbó ẹ̀ lọ́dẹ.
He took another person's All other wives he married, he hijacked from other men.
Ọmọ ìyàwó ẹ̀ ọjà. Ṣùgbọ́n ojú rere sàn lórí ẹ̀.
But the favor of God was flowing upon David.
Lóun fi ojú rere wé.
What are you comparing favor with?
Bóyá lọ kíyèsí pé níbi ilé yín gbogbo ọkùnrin bẹ̀ ní sọ́mọ́lẹ̀ àwọn obìnrin bẹ̀ ló fọ́.
Whether you notice in your family that all the men there, they have been tied down, all the women are the ones that their glory is shining.
Wọ́n á sì jókòó lé àwọn obìnrin àwọn ọmọ.
They will sit upon the men's
Wọ́n á lè sí àwọn obìnrin lẹ̀.
and they will leave a woman.
Wọ́n á dábẹ́ pé bẹ́ẹ̀ ni wọ́n máa ṣe.
They will look as if they are the one that is on the law.
Wọ́n bá lọ wáyé àkọ́bí ó
Yeah, if you happen to be the first son, you are in trouble.
Wọ́n á pé Jésù lọ.
To follow Jesus loudly.
Wọ́n pé Jésù lọ.
Call him at the top of your voice.
Wọ́n lọ dá sójú rere bò mí.
Cover me with the blood of
Mi ò gbọ́.
Glory.
Ayé mi dìde.
My life, rise up.
Ògo mi dìde.
My glory, rise up.
Ayé mi dìde.
Rise up.
Ògo mi dìde. Ìrànlọ́wọ́ mi tẹ̀lé. Ọba tó gbé Jésù dìde o. Wọ́n gbé ayé mi dìde. Ọba tó gbé Jésù dìde.
Wọ́n gbé ayé mi dìde.
Ọba tó gbé Jésù dìde o.
Wọ́n gbé ayé mi dìde.
Ọba tó gbé Jésù dìde.
Wọ́n ti wọ́n lọ́dọ̀.
The Lord says that you are anointed before you go.
Yakobo sáyà ṣí. Lọ sínú mọ́tò kọ́ lọ́gbà náà tó wọ́n tó wọ́n lọ. Ẹ kò pariwo.
I want you to shout.
Wọ́n ní òróró ojú rere bẹ̀rẹ̀ sí sàn lára.
Let the oil of favor begin to flow on me.
Bẹ̀rẹ̀ sí kí ni sà?
Kí mo wí sà?
Oil of favor.
Mo fẹ́ kó ké bí ọkùnrin.
Shout as a man.
Bí gbogbo àjẹ́ ilé yín bá kú tí ò bá dáa fún ọ, tiẹ̀ ta.
If all the witches in your family die and you are not prospering, you are in problem.
Tí wọ́n kú tí iṣẹ́ tí wọ́n ṣe sí ọ lára ò bàjẹ́.
If they die and that what they did on you is still working,
Ó pe Jésù.
You are going to call on Jesus loudly.
Òróró ojú rere dà.
Oil of favor, where are you?
Bẹ̀rẹ̀ sí sàn lórí mi.
Begin to flow on me.
Ayayayayaya.
Power in your hand up.
Agbára ń bẹ lọ́dọ̀ rẹ bàbá.
Power in your hand.
Agbára ń bẹ lọ́dọ̀ rẹ bàbá mi.
Continue onward.
Jẹ́ kí orílẹ̀-èdè ó mọ̀ pé mo wà láyé.
Let nations know that I'm alive.
Mo bi ẹnìkan léèrè ìjọ kan, mo ní, "Who are you?"
I asked somebody question, I say, wọ́n ní ibo lo wà?
Mo ní, "Who are you?"
Ta ni ọ́?
Ó ní, My name is Joseph." Mo ní, "Serious?
Orúkọ mi ni Joshua. Ó ní, "Ah, ọmọ tó ṣe."
Tó o dára ẹ mọ̀.
And you don't even know yourself.
Tí bá bi wọn náà léèrè pé ta ni ẹ́, ṣó dára ẹ mọ̀?
I ask you, who are you? Do you know yourself?
Ìdí nìyẹn tẹ́ kàn fún wọn ṣe bó ṣe wù.
That is the reason why you behave anyhow.
Obìnrin rọ́kúrọ́kú, kí ló wà lára obìnrin?
What is in the body of a woman?
Wà á dé ìpele tó kàn láyé.
Come to the next level. Amen.
Ẹni tó gbà mí níwọ̀ ìpọ́njú.
The one that delivered me from affliction.
Ó máa gbà ọ́ láàárọ̀ yìí. Tọ́lá ẹgbẹ́ mi ń tọrọ jẹ ní tí mi ò tọrọ jẹ mọ́.
You truly, I was begging before, but I cannot beg again.
Òní ló máa bọ́.
So you be free from poverty and wretchedness.
Ẹ jẹ́ n sọ kíni kan fún yín.
Let me tell you a certain thing.
Ohun tí mo kórìíra jù láyé ni kí n máa béèrè.
What I hated most is to ask for money.
Gbogbo àwọn tó bá ti bá pàdé nínú sẹ́sẹ̀ kẹtù pé wọ́n mọ̀.
Those who meet me in the social media, I will drop my cover, I don't ask for money, I will go.
That's my life.
Mo ṣe pé ayé mi ni.
But tí mi ò bá fi àmì lẹ̀.
But if I don't lay sign or mark, you don't have a way to go.
Mo wá bí
I come here
to affect your life positively.
Purposely láti rí pé ayé yín dára.
Lórí.
Ayé yín ó dára, ó ní.
Mo wá bí láti yí ayé yín padà.
Turn around your life.
Because
Torí pé
pọ̀ jù Christian.
There's a lot of wretchedness in Christian.
Mo sọ ní Monday pé ẹkún Ọlọ́run yìí ṣe pé torí kì í ṣe torí pé àkéde ìyìn rere, gbogbo àwọn poster yẹn, gbogbo àwọn ápìlì yẹn, gbogbo àwọn jígùn yẹn dáa, but ẹkún Ọlọ́run ni pé kò dáa fáwọn àyànfẹ́.
I said it on Monday that The weeping of God is not because we have not preached a gospel enough, but because Christians are not prospering.
Ọwọ́ àwọn unbeliever ló wà.
Unbelievers are the ones that have money.
Ọtí ọ̀run bá tọwọ́ bọ̀ ayé ẹ̀.
Once heaven dip his hand into your life,
Wọ́n dẹ̀ máa rán owó jẹ́.
you be sending an errand, you be sending them an errand.
Àwọn Christian kan wà tí ọ̀run tọwọ́ bọ̀ ayé wọn.
There are some Christians, heaven has dipped their hands into their life.
Ọ̀tọ̀ lówó lólówó, ọ̀tọ̀ lọ́lọ́rọ̀.
The difference between a rich man and a wealthy man.
Ọlọ́rọ̀ lẹni tí àwọn èèyàn ń tara ẹ̀ dìde.
The wealthiness is Many man is the one that people are being elevated through him and he do not know.
Tí ò dẹ̀ mọ̀. Olówó lẹni tó lówó gun mọ́tò, tó lówó tọ́jú ilé,
The rich man is the one that have money to buy a good car, to send his children to school, to buy a good house or to build.
Olówó kan lówó ní ọ̀tọ̀.
He's just rich.
Bẹ̀tẹ̀ ọlọ́rọ̀.
But a wealthy man,
Ẹ tí àwọn èèyàn ti ara ẹ̀ sàn bí odò.
Somebody that people are making it through him, Yet he did not know.
Síbẹ̀ tí ò dẹ̀. Ayé rẹ̀ yóò fún ọ lónìí.
The I will speak today.
Kì í ṣe by force o.
Kì í ṣe tipátipá.
Bí ọrẹ àtinúwá wọn ti ń gun orí ẹ̀.
As their sacrificial offering.
Lójú kó máa sàn lórí. Ọdún kéré kó máa sàn lórí.
Olójúre kọ́ máa sàn lórí. Olójúre kọ́ máa sàn lórí. Olójúre kọ́ máa sàn lórí. Olójúre kọ́ máa sàn lórí. Olójúre kọ́ máa sàn lórí. Olójúre kọ́ máa sàn lórí. Olójúre kọ́ máa sàn lórí. Olójúre kọ́ máa sàn lórí. Olójúre kọ́ máa sàn lórí. Olójúre kọ́ máa sàn lórí. Olójúre kọ́ máa sàn lórí. Olójúre kọ́ máa sàn lórí. Olójúre kọ́ máa sàn lórí. Olójúre kọ́ máa sàn lórí. Olójúre kọ́ máa sàn lórí. Olójúre kọ́ máa sàn lórí sà. Olójúre kọ́ máa sàn lórí. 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 Ẹ má fi pa pẹ́ o. Olójúre kọ́ máa sàn lórí. Olójúre ló pàṣẹ ẹni ìwọ̀n ni o. Olójúre kọ́ máa sàn lórí. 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 Ebuka ayi shiga ayi. Agbára Israẹli.
Nípa